Ojú episode 5 rèé. Ẹ̀yin olólùfẹ́ wa, gbogbo mail yín pátápátá la rí. Ẹ má bínú bí a ṣe dáni dúró lórí ìtàn wa tó ń lọ lọ́wọ́ Ojú. Ẹ wo ohun tá à ń ṣe ló pọ̀, ibi à ń yà sí ló pọ̀. Kí Ọlọ́run fi ọkàn ẹ̀yin àti èmi balẹ̀, kí Ọlọ́run sì bá wa fi àlùbáríkà sí iṣẹ́ wa. Ẹ má bínú sí wa. Ẹ jẹ́ àtúnkà ńlẹ̀. Ṣé ẹ rántí ibi tí a parí Ojú episode 4 sí? Níbi tí arábìnrin kan ti wá sí ṣọ́ọ̀bù tí Ojú ti ń kọ́ṣẹ́. Ṣé ẹ tún rántí wípé ṣọ́ọ̀bù mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni Ojú ti ń kọ́ṣẹ́? Àwọn tí ń ṣiṣẹ́ télọ̀, àwọn tí ń ṣiṣẹ́ irun àti àwọn tí ń ṣe ẹ̀ṣọ́ ilé, interior decoration. Ìkan nínú àwọn ṣọ́ọ̀bù mẹ́tẹ̀ẹ̀ta yìí ni arábìnrin yìí wá. Nígbà tó dé inú ṣọ́ọ̀bù yìí, ó bá àwọn ọmọọṣẹ́, ó béèrè ọ̀gá wọn, ó sì rí bí Ojú ṣe ṣe. Ìtakùrọ̀sọ tó wáyé láàrin àwọn ọmọọṣẹ́ àti Ojú ló jẹ́ kí arábìnrin yìí sọ wípé òun fẹ́ rí ọ̀gá wọn. Nígbà tó di ọjọ́ kejì, arábìnrin yìí wá sí ṣọ́ọ̀bù, ó bá ọ̀gá wọn, ìyẹn ọ̀gá tí ń kọ́ wọn níṣẹ́ télọ̀. Màmá náà àti ọ̀gá Ojú rìn kúò nínú ṣọ́ọ̀bù láti bọ́ sí ẹ̀gbẹ́ kan níbi tí Ojú àti àwọn ọmọọṣẹ́ méjì tó kù ti ní gbọ́ ohun tí ọ̀gá wọn àti màmá ìfẹ́ sọ. Bẹ́ẹ̀ lójú ṣà ń wò rárá bí ṣe máa ń ṣe lójoojúmọ́ tó bá ti dé ṣọ́ọ̀bù nínú àwọn ṣọ́ọ̀bù mẹ́tẹ̀ẹ̀ta títí ń kọ́ṣẹ́. Arábìnrin yìí kí ẹnu bọ̀rọ̀, ó ní, "Madam, ẹ dákun, ọmọ tó wà lẹ́yìn mi yìí." Ó rọra gbóhùn ẹ̀ sílẹ̀, kò fẹ́ kí Ojú gbọ́ ohun tí ń wí. Ó ní, "Àná tí mo dé ṣọ́ọ̀bù yín, mo rí ìṣesí rẹ̀, dákun, ṣé kò sí?" Ọ̀gá Ojú ní, "Madam, ọ̀rọ̀ pọ̀ ń bẹ o." Báyìí ni ọ̀gá Ojú ṣe ṣe àlàyé gbogbo ohun tó ṣẹlẹ̀ pátápátá fún ìyá yìí. Ọ̀rọ̀ yìí bà ìyá yìí nínú jẹ́. Ó béèrè lọ́wọ́ ọ̀gá Ojú wípé, báwo ni ọmọ yìí ṣe wá dé ọ̀dọ̀ tiyín? Ọ̀gá Ojú dáhùn wípé àbúrò bàbá rẹ̀ ní ń gbé ilé tí ń bẹ lẹ́yìn ṣọ́ọ̀bù wa yìí. Ẹnu ìgbà tí wàhálà yìí dé sí ọmọ yìí náà ni ó sọ wípé òun fẹ́ wá máa gbé lọ́dọ̀ àbúrò bàbá òun. Ṣe bí òun àti àbúrò bàbá rẹ̀ yìí, ọ̀rọ̀ wọn wọ̀ kó tó di wípé bàbá rẹ̀ jáde láyé. Ah, ó mà ṣe o, ikú mà bọ́lá jẹ́ o. Ọ̀gá Ojú dáhùn báyìí. Ìyá tí ń bá ọ̀gá Ojú yìí sọ̀rọ̀, ó ní, "Ẹ dákun, báwo mo ṣe lè rí ìyá ọmọ yìí gangan gangan?" Ọ̀gá Ojú ní, "Ah, ǹbá ní tiẹ̀ tẹ̀lé yín dé ilé ìyá rẹ̀, ṣùgbọ́n á dáa kí n mú yín dé ọ̀dọ̀ àbúrò bàbá rẹ̀. Kò pẹ́ tóun náà wọlé báyìí láti ibi iṣẹ́. Tẹ́ ẹ bá ti débẹ̀, ẹ má ṣèyọnu, yóò mú yín dé ọ̀dọ̀ ìyá rẹ̀." Ìyá náà béèrè lọ́wọ́ ọ̀gá Ojú wípé, ẹ dákun, kí lorúkọ ọmọ náà? Wọ́n ní Ojú. Ìyá náà ní ó sọ fún mi lánàá. Báyìí ni ìyá ìṣe kọ Ojú sí ibi tí Ojú jókòó sí. Ó ní, "Ojú, fine girl, súnmọ́ mi níbí." Ọmọ náà dìde, ó súnmọ́, ó sì fà á mọ́ra. Lẹ́yìn náà ó ní, "Wò, màá rí ẹ láìpẹ́." Ṣùgbọ́n ọmọ náà padà lọ jókòó. Lẹ́sẹ̀kẹsẹ̀, ọ̀gá Ojú àti ìyá yìí lọ sí ọ̀dọ̀ àbúrò bàbá Ojú. Kò pẹ́ lẹ́yìn náà, wọ́n débẹ̀, wọ́n ṣàlàyé bí ọ̀rọ̀ náà ṣe lọ fún un. Ìyá yìí àti àbúrò bàbá Ojú tẹ ọ̀kadà létí. Báyìí ni wọ́n ṣe mú orí lé ilé ìyá Ojú. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí wọ́n dé ilé ìyá Ojú, ṣe bí ọ̀gá Ojú ti pe ìyá Ojú wípé àwọn kan ń wá a bọ̀ o. Bí wọ́n ṣe wọlé náà ni ìyá Ojú kí wọ́n, wọ́n jókòó. Ó fọwọ́ lẹ́rọ́, ó ní, "Ẹ káàbọ̀ mà." Wọ́n ní, "Ẹ fẹ́ rí mi, ṣé kò sí?" Ìyá náà ní, "Ẹ wò mí nígbà yẹn lákòókò. Ọmọ yín yìí, kí ni ohun tẹ̀ ń ṣe sí ọ̀rọ̀ ẹ̀ gangan? Àbí lẹ́yìn tẹ́ ti mú lọ sí àwọn ilé ìwòsàn, ẹ ṣe nǹkan kan mọ́?" Ìyá Ojú ní, Ẹ wo, gbogbo àwọn èèyàn pátá tí mo yáwó lọ́wọ́ rẹ̀ pàápàá, mi ì tí ì sanwó náà tán. Gbogbo ohun tó yẹ ká ṣe láti ṣe fún Ojú. Bá ṣe ní kò sówó lọ́wọ́ wa yìí, àti ná mílíọ̀nù tó 10 lórí ohun tí ń ṣe yìí. Wọ́n ṣiṣẹ́ abẹ fún ojú rẹ̀, wọ́n ní kò sí ohun tó ṣe. Lẹ́yìn tí wọ́n ṣiṣẹ́ abẹ fún tán, ní ẹkú ríran. Fún ara Ojú náà ló bẹ̀rẹ̀ sí ní ríran. Tọpọlọ yìí náà tún ń ṣe tiẹ̀ náà. Wọ́n ti ṣe gbogbo àyẹ̀wò, wọ́n ní kò sí ohun tó ṣe é. Ẹ wo, ó ti sú mi jàre, nǹkan tó máa ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí àbúrò ìyá Ojú gbọ́ gbólóhùn ní, ẹ́ nǹkan tó máa ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀ báwo? Irú ọ̀rọ̀ wo lẹ wá ń sọ lẹ́nu yìí? Ah, ìyá Ojú ní, ẹ wo, nǹkan tó máa ṣẹlẹ̀ ní jàre, ó tiẹ̀ ti sú mi. Mi ò ní ẹ̀jẹ̀ ríru rí, lórí ọ̀rọ̀ ọmọ Ojú yìí ni mo ní ẹ̀jẹ̀ ríru. Báyìí ni ìyá ìṣe mí kọlẹ̀, ìyẹn ìyá tó tẹ̀lé àbúrò bàbá Ojú wá sí ilé ìyá Ojú. Ó tẹ̀síwájú, ó ní, "Màmá Ojú, ẹ sọ díẹ̀ fún mi nípa ọmọ yìí. Irú ọmọ wo gan-an ló jẹ́ kó tó di pé àìsàn yìí bẹ̀rẹ̀?" Báyìí ni ìyá Ojú ṣe tún mẹ́nu bọ̀rọ̀, ó ní, "Ah, tó bá jẹ́ wípé mo ti mọ̀ pé nǹkan bá máa ṣẹlẹ̀ ni, n ti máa ká àwọn fọ́nrán rẹ̀ sílẹ̀. Ọmọ tó mọ̀wé gidi gan ni. Ó mọ̀wé tó jẹ́ wípé kódà ní gbogbo ilé ẹ̀kọ́ wọn, kò sí ìdánwò tó bá lọ ṣe, òun ló máa ń jáwé olúborí láti kékeré rẹ̀ sí ni. Ní sì mọ̀ ń sọ wípé àníṣe dókítà lòun fẹ́ di, tàbí kóun di àwọn tí ń wakọ̀ òfurufú, tàbí kóun di nọ́ọ̀sì.
Àgbà tó wẹ̀ kọ́ dédé yí bírí o, ó di pé wá ń kọ́ṣẹ́ o. Iṣẹ́ tó ń kọ́ náà ń bá bíi pé kí ni alóhùn rántí ń bá ba sọ lórí ẹ wo, ó sú mi jẹrí. Bí ìyá yìí ṣe tẹ́tí sí ọ̀rọ̀ tí ìyá ojú sọ tán, ó ní, "Madam, ẹ má jẹ́ kó sú yín. Ohun téèyàn á fi pa tán, ilé ayé náà ló ti máa bá a. Ṣe eré mi tí mo wà wájú yín yìí, dókítà ni mí, dókítà tí sì ń bójútó ọpọlọ gangan níṣẹ́ tí mo yàn láàyò. Mo ti wà lẹ́nu iṣẹ́ yìí fún odindi ọdún 18. Ọmọ ọdún 55 ni mí, 55 years old. Ojú mi lè jojú ọmọ kékeré, ṣùgbọ́n ọjọ́ orí mi lẹ́rí yẹn. Ṣe rí ohun tó jẹ́ kí ọkàn mi fà sí ọmọ yín ojú kò yé èmi náà. Ǹgbà mo wá gbọ́ ìtàn ẹ̀, mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé dájúdájú Ọlọ́run fẹ́ kọ́kàn mi ó fà sí ni, nítorí ìtàn ọmọ yìí farapẹ́ ìtàn mi. Ṣe rí, nígbà tí mo wà ní kékeré náà ni bàbá mi jáde láyé. Ẹnìkan tí bàbá mi ràn lọ́wọ́ nígbà tẹ́ni yẹn fẹ́ lọ ìlú ọba, bàbá mi jẹ́ nìkan tó lówó lọ́wọ́. Nígbà tí bàbá mi ràn arákùnrin yìí lọ́wọ́, ó fẹ́ lọ ìlú ọba, àkáǹtì bàbá mi ni bàbá mi gbé sílẹ̀. Lẹ́yìn náà, bàbá mi fi owó rẹpẹtẹ ràn án lọ́wọ́. Èmi sì kéré díẹ̀ ńgbà náà, ṣùgbọ́n àwọn ẹ̀gbọ́n mi méjèèjì, àwọn ti dàgbà, àwọn tiẹ̀ ti wà nílé ẹ̀kọ́ fásitì. Ṣe bí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ìyá mi sọ fún mi, wọ́n láwọn ti dúró ọmọ bíbí ó tó di wípé oyún tèmi wáyé. Nígbà tí ìyá mi lóyún mi, wọ́n ti lé ní ọmọ 45, wọ́n ti ń gbẹ́nu lé pé wọ́n ti ń lọ sí ọmọ 50 ọdún. Ṣùgbọ́n Ọlọ́run kádàrà náà ni. Ṣùgbọ́n nínú kádàrà Ọlọ́run, ọmọ ọdún 10 ni mo wà nígbà tí bàbá mi jáde láyé. Eléyìí ló jẹ́ kí ọ̀rọ̀ ọmọ yín ojú ìjọ mi lójú. Ṣé wá rí i, ẹ má dára yín láàmú. Mo mọ̀ pé Ọlọ́run ọba ọba elétò ni. Ó ní nǹkan kan tó wá sí mi lọ́kàn, ṣùgbọ́n mi tí ì ní sọ báyìí. Àsìkò tí ìyá yìí sọ wípé dókítà lòun, ẹnu ya àbúrò bàbá ojú wípé, àà, ṣé pé dókítà ní ẹni tí òun rẹ̀ jọ gbé ọ̀kadà dé ibí báyìí tóun ò sì mọ̀? Ìyàlẹ́nu ńlá ní ilé ìjẹ́ fún un. Eléyìí náà tún jẹ́ kí ìyá ojú máa rò nínú ọkàn rẹ̀ wípé, ha, àbáláàánú wá dé ni. Ṣùgbọ́n ó tún wò pé, ah, eléyìí ò wá ṣe dídùn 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 jù. Báyìí ni ìyá ti tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀. Ó ní tó bá di ọ̀la, èmi àti ẹnìkan máa padà yọjú sí yín. Ṣé máa wà nílé lọ́la? Ah, ìyá ojú níbo mo fẹ́ lọ? Tẹ́lẹ̀ náà, iwájú ilé mo ti ń ta nǹkan. Ẹnu ìgbà tí bàbá wọn kú iná láàárín kan ṣe kan. Kì í ṣojú nìkan ni mo bí o, ó láwọn àbúrò méjì. Ẹnu ìgbà tí wàhálà ìṣẹ̀lẹ̀, gbogbo ohun tí mo ní pátápátá ni mo ti tà. Kódà àbúrò bàbá rẹ̀ tí ń bẹ lórí ìjókòó yìí, ó gba àjọ àwíkó, ṣe ni wọ́n ń lé e lọ́tùn tí wọ́n lé e lọ́sì, kò rówó náà dá torí ọ̀rọ̀ ojú ni. Ẹ dákun, ẹ bá lè ṣe fún wa o. Màmá dókítà náà ní, ẹ wò ó, kì í ṣe ẹ̀yin, kì í sì ń ṣe àwọn náà. Ó nawọ́ sí ìyá ojú, ó sì nawọ́ sí àbúrò bàbá ojú. Ló mú ohun tó ń ṣẹlẹ̀ yìí ń ṣẹlẹ̀ o, ṣùgbọ́n Ọlọ́run ọba tó ti kọ́ ni o. Ohun tí èmi pàápàá fẹ́ ṣe fojú mi tí mọ̀ ó, mo ṣe ní tó bá di ọ̀la, èmi àtẹnìkan àjọ débi. Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Ah, eléyìí ya àbúrò bàbá ojú lẹ́nu, ó ranjú ká ò pé hí, Ọlọ́run ọba ò wá ṣàánú wa o. Nínú ọkàn rẹ̀ ní sọ eléyìí sí. Ó tún rẹ́rìn sójú músẹ́, ó ní, ẹ ṣé mà. Ìyá ojú náà ní, tọ́, ẹ ṣé o. Nígbà tí ìyá náà fẹ́ máa lọ, ó kì ọwọ́ sápò, ó fún ìyá ojú ní owó, ó fún àbúrò bàbá ojú náà lówó. Ó wá béèrè lọ́wọ́ àbúrò bàbá ojú wípé àjọ àwíkó tí wọ́n ń dà yìí, nọ́mbà kí ni wọ́n wà? Àbúrò bàbá ojú ní, à, nọ́mbà 7 la ṣe wá, ó kù mẹ́ta kówó náà tán. Owó táwọn sì ń dá lóṣooṣù, 30,000 ní, 30,000, òun ò rí san mọ́. Arábìnrin náà mú ₦100,000, ó fún àbúrò bàbá ojú, ó ní, ẹ lọ kó o fẹ́ni tí ń ṣe àjọ òun, kẹ́ ẹ ní ẹ̀sàjọ mọ́. Tí n bá dé lọ́la, gbogbo èyí tó bá kù nínú ọ̀rọ̀ yìí, Ọlọ́run á bá wa tàn mọ́lẹ̀ sí i. Ẹ o, kí ló ṣẹlẹ̀ nígbà tí ìyá ìdè ní ọjọ́ kejì pẹ̀lú ẹni tó láwọn jìjọ ń bọ̀? Ta ni ẹni yẹn gangan? Ẹ tẹ̀síwájú sí apá kẹfà ojú. Ẹ má wàá bínú sí wa lẹ́ẹ̀kan sí o bí ìtàn yìí ṣe ń pẹ́. Ẹ wo, kọ́ ló ń ṣàánú wa. Ohun táwa náà ń bá fà á pọ̀, kọ́ lọ́wọ́ ojú rọrùn fún gbogbo wa. Iṣẹ́ yìí náà ní lọ́tùn lósì. Ṣe mọ̀ wípé àwọn iṣẹ́ mi wà tá à ń ṣe pẹ̀lú wípé àwọn content wa orí YouTube, orí social media gbogbo, ẹ kọ́ lọ́n jẹ́ ó túbọ̀ rọrùn fún wa ká lè bá máa tẹ́ ẹ̀yin olólùfẹ́ wa lọ́rùn ní gbogbo ìgbà láì fi yín mọ́ ráre lórí àwọn ìtàn yìí. Ẹ má bínú sí wa, ẹ dákun. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti bínú sí wa, àtẹ̀dẹ́ àwọn àtẹ̀jíṣẹ́ tó sọ wípé ìtàn yìí ti sú wa jàre àti ẹ̀fẹ́ wò mọ́, ẹ dákun, ẹ mọ́ bínú o, ẹ dákun o. Ẹ̀yin náà lẹ́ni àmọ́ ọjọ́ lọ ẹ̀wọ̀n ẹ̀yin wa.
Ẹ dákun, ẹ mọ́ fi wálẹ̀, ẹ mọ́ bínú. À á gbìyànjú, a ò ní jẹ́ kí episode 6 ó pẹ́ rárá rárá lágbára Ọlọ́run. Ọlá òde òní, à á gbìyànjú, à á rí pé episode 6 ò gun orí afẹ́fẹ́. Tá a bá lè ṣe episode 7, 8 pàápàá, a ó jẹ́ kẹ́ ẹ rí wò. Ẹ wá gbọ́ nǹkan kan wà ní bá a bá ṣe wá ń kó o síta, ẹ̀yin náà bá wa mọ̀ ṣẹ́ o. Ṣe mọ̀ pé ẹ̀wọ̀n olóyìnbó ní "It takes two to tango"? Ẹ jọ̀ọ́, ẹ̀yin náà mórí wo wa. Tá a bá yẹ tí ń kó wọn síta báyìí, ẹ bá wa máa share, ẹ máa share, ẹ máa share, ẹ máa love, ẹ máa comment, ẹ máa like, ẹ máa like. Ẹ̀hẹ́n, eléyìí náà jẹ́ kórí máa wúwa. Onídàáká ṣe wàhálà tó pọ̀ lórí àwọn fọ́nrán báyìí, ká máa rí like kékeré, ó máa ń jẹ́ kí iṣẹ́ ó súyàn àti ṣe ni. Ẹ dákun, àní sàṣedànù, ọ̀rọ̀ wa ò ní wọ reverse, iṣẹ́ wa ò ní dòkú o. Ẹ ṣé, a nífẹ̀ẹ́ yín bí ẹ ṣe ń nífẹ̀ẹ́ wa.